Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Gbajúgbajà oníṣòwò lórílẹ̀‐èdè Nàìjíríà tó tún jẹ́ alága fún iléeṣẹ́ Dangote, Aliko Dangote, ló ti fi èròǹgbà rẹ̀ hàn látàrí bó ṣe kábàámọ̀ láti má ra ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú owó bílíọ̀nù 2 dọ́là ní ọdún mélòó kan sẹ́yìn. Dangote ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò kan wípé òun kábàámọ̀ wípé òun kò ra ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal nígbà kan rí. Ó sọ di mímọ̀ sí iwájú pé àsìkò yìí ló ti kọjá, òun sì fi ìka àbámọ̀ bọ ẹnu látàrí bí òun kò ṣe gbé ìgbésẹ̀ yìí láti ra ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé bí kò bá sí ti iléeṣẹ́ òun ni tí òun ń gba owó ribiribi lé lórí, òun kò bá tẹ̀síwájú láti lọ ra ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ó wá sọ di mímọ̀ wípé bí òun tilẹ̀ kábàámọ̀ ìgbésẹ̀ yìí, ìyẹn ò ní kí òun pàdánù ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí òun nífẹ̀ẹ́ jù, gẹ́gẹ́ bí ó ti ṣe parí ọ̀rọ̀ náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lórílẹ̀‐èdè Turkey ni wọ́n ti ra agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Olúwatósìn Dìmẹ́yìn. Eléyìí ni ó wáyé lẹ́yìn ìgbésẹ̀ tí wọ́n gbé láti ra Victor Osimhen, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, pẹ̀lú àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni yóò tọwọ́ bọ ìwé àdéhùn kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lẹ́yìn tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Reims sílẹ̀ lórílẹ̀‐èdè France. Dìmẹ́yìn, ẹni ọdún 22, ló kó ipa pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù tó fi sílẹ̀ láti rí pé wọ́n parí sí ipò kẹrin níbi ìdíje líìgì orílẹ̀-èdè France. Lẹ́yìn ọdún 2 tó lò pẹ̀lú wọn ni ó fi mú wá sí ìdánudúró láti tẹ̀síwájú lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lórílẹ̀-èdè Turkey. Ní báyìí, ìròyìn ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù obìnrin náà ni yóò máa gba aṣọ ìgbábọ́ọ̀lù jẹ́sí èyí tí wọ́n kọ 4 sí lẹ́yìn. Bí ẹ kò bá gbàgbé, kó tó tẹ̀síwájú lọ sí orílẹ̀-èdè Europe, ó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù bíi Sunshine Stars àti ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United níbi tí wọ́n ti ṣe àwárí ẹ̀bùn rẹ̀. Lára àwọn ènìyàn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, ẹni tí ń ṣe igbákejì alága fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, Ibrahim Hatipoglu, òun ni ó ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù náà ni wọ́n ní lọ́kàn láti ra Victor Osimhen pátápátá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray yìí láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pẹ̀lú àdéhùn àyálò níbẹ̀rẹ̀ oṣù tí a wà yìí. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti wá ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, bí ó tilẹ̀ jẹ́ wípé ó sì ní àǹfààní láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù sílẹ̀ nínú oṣù kínní ọdún tí a wà yìí. Ẹni tí wọ́n ṣe Ibrahim yìí ló ti wá sọ di mímọ̀ pé àwọn ní lọ́kàn láti jẹ́ kí Victor Osimhen tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà títí di oṣù kẹfà ọdún tí ó ń bọ̀. Victor Osimhen ni wọ́n ti ń sọ di mímọ̀ ní orúkọ rẹ̀ wípé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray nínú oṣù kínní ọdún tí a wà yìí. Bákan náà ni Ibrahim sọ síwájú wípé inú àwọn dùn láti ní agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray àti wípé ó ti dá ìdùnnú padà fún gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé, látìgbà tí Victor Osimhen ti dá ẹsẹ̀ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli Galatasaray, ó ti ṣe ìrànlọ́wọ́ méjì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, ló ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù tó fẹ́ ṣe àmúlò wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Alaves tí yóò máa wáyé lónìí ní pápá ìṣeré Santiago Bernabeu. Carlo Ancelotti ló ti dárúkọ àwọn agbábọ́ọ̀lù bíi Kylian Mbappe, Jude Bellingham àti Rodrigo gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù tí yóò máa ṣe àmúlò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí wọ́n ṣe àṣeyọrí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol.
Ọ̀yọ́ pẹ̀lú àmì ayò 4-1 ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá. Àwọn agbábọ́ọ̀lù náà ni wọ́n fi orúkọ wọn léde lọ́lọ́kan òjọ̀kan. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù atamátàsé ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Erling Haaland, ni kò ní sí ní ìkàlẹ̀ láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Watford lọ́jọ́rú ọ̀la níbi ìdíje Carabao Cup. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Erling Haaland ló ti padà lọ sí orílẹ̀-èdè rẹ̀ látàrí ìsinmi kan èyí tí wọ́n fún un. Gẹ́gẹ́ bí wọ́n ṣe tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà, wọ́n ní ìsinmi yìí ló wáyé látàrí láti fún Erling Haaland ní ààyè láti lè ṣe ọlá ìkẹyìn fún ọ̀rẹ́ kan tí ó wà nínú mọ̀lẹ́bí wọn èyí tí ó jẹ́ olóògbé ní ìbẹ̀rẹ̀ oṣù tí a wà yìí. Wọ́n ní ẹni tí ó jẹ́ olóògbé yìí ní Erling Haaland fi inú tán ní gbogbo ìgbà tí òun náà sì máa ń gbà á lámọ̀ràn tó sì ṣe ìrànlọ́wọ́ fún tó fi mọ́ àtìlẹ́yìn dé ibi tí ó dé lónìí. Ṣáájú ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ti fẹ́ fún ní ààyè láti lọ, ṣùgbọ́n Erling Haaland sọ wípé òun yóò sì tẹ̀sẹ̀ dúró díẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Níbẹ̀ láti rí níbi tó ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù náà nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford, Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan níbi ìdíje UEFA Champions League. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti ń sọ di mímọ̀ pé tí àwọn bá parí pápá ìṣeré Old Trafford èyí tí àwọn ń gbèrò láti kọ́, èyí ni yóò máa pa owó wọlé lábẹ́lẹ̀ tí yóò sì mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì máa gbèrú sí i lójoojúmọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tí ó jẹ́ alẹ́nulọ́rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Andy Burnham, òun ló fi léde lọ́jọ́ Ajé wípé àwọn kò nílò owó ìjọba àbí owó ẹnikẹ́ni láti parí àkànṣe iṣẹ́ náà. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá ń gbé káàkiri ní ìgboro ayé wípé àwọn ará ìlú àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníṣòwò ni wọ́n ti ń fi ojú sọ́nà síbi pápá ìṣeré tuntun èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United fẹ́ kọ́. Ọ̀ní tí wọ́n bá lè láǹfààní láti kọ́ tán, oríṣiríṣi owó ni yóò máa mú wọlé fún àwọn ará ìlú àti àwọn àǹfààní mìíràn tí àwọn kò lè mẹ́nubà. Bí ẹ kò bá gbàgbé wípé nìkan bí oṣù tó kọjá níkọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti fi léde wípé àwọn ní lọ́kàn láti ṣe àtúnṣe sí orí pápá ikọ̀ agbábọ́ọ̀lù náà Manchester United. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ Nàìjíríà lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.